Aláròye máa wí o.
Ọlọ́run ló yọ mí, àwọn ọmọ ogun Amẹ́ríkà ibà pa mí nígbà tí wọ́n wáá ju bọ́ǹbù sí Sokoto, Gumi. Ọ̀kan lára àwọn ọmọ òkè ọ̀yà tó tún jẹ́ ọ̀rẹ́ kòríkòsùn àwọn agbésùnmọ̀mí tí wọ́n ń da omi àlàáfíà orílẹ̀-èdè yìí rú nígbà gbogbo, Sheikh Ahmad Gumi, ti sọ wípé Ọlọ́run Ọba ló kó òun yọ, bí bẹ́ẹ̀ kọ́ àwọn ọmọ ogun Amẹ́ríkà ìbá ti pa òun náà lásìkò tí wọ́n lọ́ọ́ ju bọ́ǹbù fáwọn agbésùnmọ̀mí tí wọ́n wà nípìnlẹ̀ Sokoto níjọ́sí. Ó ní ẹ̀rí gidi wà wípé orúkọ òun wà lára àwọn tíjọba Amẹ́ríkà ní kí àwọn ọmọ ogun orílẹ̀-èdè náà pàdánù lásìkò tí wọ́n wáá ju bọ́ǹbù fáwọn agbésùnmọ̀mí ní Nàìjíríà. Ọjọ́ Àìkú Sannde, ọjọ́ 4 oṣù kínní ọdún yìí ní Gumi sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ o lásìkò tó ń bá àwọn olólùfẹ́ rẹ̀ sọ̀rọ̀ lórí ayélujára. Gumi ní ṣe làwọn kan pe òun lórí fóònù láàárọ̀ kùtùkùtù láti ìlú Àbújá lọ́jọ́ náà pé orúkọ òun wà lára àwọn táwọn ọmọ ogun Amẹ́ríkà fẹ́ pa. Ó sọ báyìí pé àwọn ọ̀gá elétò ààbò kan ni wọ́n pè mí láti ìlú Àbújá, ohun tí wọ́n sì sọ fún mi ni wípé kí n yẹra o, pé orúkọ mi wà lára àwọn táwọn ọmọ ogun Amẹ́ríkà fẹ́ pa. Kò sì pẹ́ sí àkókò náà tí wọ́n fi wáá ju bọ́ǹbù fáwọn agbésùnmọ̀mí nípínlẹ̀ Sokoto. Àwọn ohun tó ń ṣẹlẹ̀ yìí kò dáa tó rárá ni, ó sì yẹ kí àwọn àgbààgbà ẹ̀yà Haúsá kí wọ́n gbóhùn sókè nípa ohun tó ń ṣẹlẹ̀ lókè ọ̀yà. Ọjọ́ 25 oṣù kejìlá ọdún tó kọjá yìí làwọn ọmọ ogun Amẹ́ríkà wáá ju bọ́ǹbù fáwọn agbésùnmọ̀mí nípínlẹ̀ Sokoto. Ìgbésẹ̀ náà wáyé látàrí ẹ̀sùn tíjọba Amẹ́ríkà fi kàn wá pé ìjọba Nàìjíríà káwọ́ gbéra, wọ́n ń wòran báwọn afẹ̀míṣòfò ṣe ń pa àwọn ẹlẹ́sìn ìgbàgbọ́ lórílẹ̀‐èdè yìí. Gumi wàá fàjúrò gidi sí báwọn ọmọ ogun Amẹ́ríkà ṣe ti wá ju bọ́ǹbù fáwọn afẹ̀míṣòfò nílẹ̀ wa, tó sì sọ wípé ìgbésẹ̀ ọ̀hún máa ṣe àkóbá ńlá fún ètò ààbò orílẹ̀‐èdè yìí. Gumi ni wọ́n láwọn fẹ́ wá bá wa yanjú òkè ìṣòro tó ń kojú ètò ààbò orílẹ̀‐èdè yìí ni, ṣùgbọ́n ọwọ́ àwọn gan kò mọ́, iṣẹ́ ibi pọ̀ gidi lọ́wọ́ wọn. Lópin ohun gbogbo, ọkùnrin yìí ní gbogbo làásìgbò tó ń kojú ètò ààbò orílẹ̀‐èdè yìí náà ni kò ṣẹ̀yìn àwọn ìjọba òkè òkun, nítorí pé àwọn gan ni igi wọ́rọ́kọ́ tó ń da iná rú nígbà gbogbo. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.